بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọdún wọn pé wọn ò ròkè dáadáa.
Alhamdulillah.
Ọlọ́ba tó ṣe wọ́n léèyàn láàrin ẹ̀dá.
Ẹ̀dá làwọn ẹranko.
Ẹ̀dá làwọn ẹranko náà.
Ẹ̀dá làwọn ẹyẹ.
Ẹ̀dá làwọn ẹyẹ náà.
Ẹ̀dá làwọn ẹja tí ń bẹ nínú
Ẹ̀dá làwọn ẹja tí ń bẹnu bú. Ẹ̀dá làwọn kòkòrò lẹ̀.
Lọ́wọ́ ọlọ́tọ́lọ́ ń dá ọmọ ànábì Ádámù.
Àmọ́ ọlọ́ ọlátọ́lọ́run dáná bí Ádámù ànábì Ádámù.
Dá kankan nínú àwọn ẹ̀dá yòókù.
Kò dá ìkankan nínú àwọn ẹ̀dá yòókù bẹ́ẹ̀.
Àlùkùránì ló sọ bẹ́ẹ̀.
Àlùkùránì ló sọ bẹ́ẹ̀.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله.
Laqad karramna bani Adam. Ọlọ́run ní àti pọ́n ọmọ Ádámà ní.
Ọlọ́run ní àti pọ́nmọ ànábì Ádámù lé.
Razaqnahum minat tayyibat. A gbé wọn ga, a gbé wọn ga lérí ilẹ̀, a gbé wọn ga lérí odò.
Agbọ́n aga lórí ilẹ̀, agbọ́n aga lórí odò.
Hamalnahum fil barri wal bahri, ká máa rìn lérí omi, ká máa rìn lórí ilẹ̀.
Kọ́mọ ènìyàn lágbára láti máa rìn lórí omi, kó lágbára láti máa rìn lórí ilẹ̀.
Razaqnahum minat tayyibat. A jẹ́ kí wọ́n máa ń tọ́ da yàtọ̀ sí tí ò da.
Ajẹ́kọ́mọ ènìyàn mọ ohun tó de yàtọ̀ sí ojú ọ̀dá.
وفضلناهم على كثير ممن أهلكنا تفضيلا.
Túmọ̀.
Ìtumọ̀.
Tó ń là káyì.
Lọ́dún ní akáì.
Báwa náà ti ń gbé ayé náà lẹ́ranko ń gbé ayé.
Báwa náà ti gbáyé báyìí náà lẹ́ranko náà ń gbáyé.
Àwọn náà ń bímọ o.
Àwọn náà ń bímọ.
Àwọn náà ń fẹ́ra wọn o.
Ẹranko náà ń fẹ́ra wọn.
Àwọn náà ń yọ̀, wọ́n ń jó.
Àwọn náà wọ́n ń yọ̀, wọ́n ń jó.
Wọ́n ń jẹ, wọ́n mu.
Wọ́n ń jẹ bẹ́ẹ̀ ni wọ́n ń mu.
Ṣùgbọ́n tí wọn ò létò.
Àmọ́ tí wọn ò létò.
Àwọn náà ní làákàyè.
Àwọn náà ní làákàyè.
Dàbí tèmi àti tiẹ̀.
Kò dàbí tèmi àti tiẹ̀ ni.
Ọlọ́run jẹ́ kí tàwọn èèyàn ó dáa ju ti gbogbo ẹ̀dá yòókù lọ.
Ọlọ́run ní kí tàwọn èèyàn dájú gbogbo ẹ̀dá tó kù tọ́lọ́run dá lọ.
Títí di kan àwọn àlùjànnú.
Títí fi kàwọn àǹjọ̀nú.
Ọlọ́run ní káwọn ẹ̀dá èèyàn máa dùn ayé.
Ọlọ́run ní káwọn ẹ̀dá ènìyàn ká mọ dùn ayé.
A sì máa kíkorò ẹ̀.
A sì mọ kíkorò rẹ̀.
Ó wá tọ́ wa sọ́nà.
Ó wá tọ́ wa sọ́nà.
Ó dẹ̀ gáìdì wa.
Ó sì gáìdì wa.
Ó tọ́ wa sọ́nà pé nǹkan tó dáa nínú jíjẹ.
Ó tọ́ wa sọ́nà ní ohun tó dáa nínú jíjẹ.
Ká máa ti ń pani lára nínú ẹ̀.
Ká sì mọ ohun tí ń pani lára tí ń ṣàkóbá fún nínú ẹ̀.
Ó tọ́ wa sọ́nà ká máa tó dáa nínú wíwọ̀ aṣọ.
Ó tọ́ wa sọ́nà ká mọ ohun tó dáa nínú wíwọ̀ aṣọ.
Ká máa yìí tó lè pani lára ńbẹ̀.
Ká sì mọ èyí tó lè pani lára nínú ẹ̀.
Kódà nínú ọ̀rọ̀ sísọ.
Kódà nínú ọ̀rọ̀ sísọ.
Ọ̀rọ̀ tí ẹ bá sọ lé yóò pa lára.
Ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá ṣe léyìí ó lè kó palára bá ẹ.
Ká máa yìí tó dáa nínú fífẹ́ aya.
Ọmọ ènìyàn ó fọlọ́run kẹ ní ìkẹ́ débi pé kó mọ èyí tó dáa láti fẹ́ nínú aya.
Àwa là máa ń ṣètò ká tó sì gbéyàwó.
Àwọn la máa ń ṣètò ká tó ṣègbéyàwó.
Ọlọ́run ló fi kọ́ wa bẹ́ẹ̀.
Ọlọ́run fi kọ́ wa bẹ́ẹ̀.
Ṣe pọ́ìntì tá ń lọ nìyẹn.
Àwọn pẹ́ǹtà ń lọ nù ni.
Ẹranko yìí ṣègbéyàwó.
Ẹranko yìí ṣègbéyàwó, kì í tọrọ lọ́wọ́ ẹnìkan, kì í dáná lọ́wọ́ ẹnìkan.
Ìyá rẹ̀ náà ni ìyàwó ẹ̀.
Ìyá rẹ̀ náà nìyàwó ẹ̀.
Ọmọ rẹ̀ náà lọ́kọ.
Ọmọ ẹ̀ náà sì lọ́kọ ẹ̀.
Ẹ̀gbọ́n tóbi.
Ẹ̀gbọ́n lọ́kọ tóbi.
Tọ́tọ́ nìyẹn bá wá ń ṣẹ̀mí bí ẹranko.
Ìjọ tó mẹ̀mí ọba tí wọ́n ń ṣẹ̀mí bí ẹranko.
Àwọn ìgbésí ayé burúkú nìyẹn.
Àwọn arígbé ìgbésí ayé burúkú nírú ọmọ ènìyàn bẹ́ẹ̀ ń gbé.
Ọlọ́run ṣètò fáwọn ẹ̀dá èèyàn.
Ọlọ́run ṣètò fáwọn ọmọ ẹ̀dá ènìyàn.
Ká sì máa máa lóyún.
Bá a ṣe máa máa lóyún.
Ètò tá a ṣe lórí
Ètò tá a ṣe lórí oyún.
Ọlọ́run ṣètò fún wa bá ṣe bímọ.
Bá a ti bímọ.
Ètò tá a máa ṣe lórí ọmọ.
Ètò tá a ṣe lórí ọmọ tá a bá bí.
Ọlọ́run ṣètò fáwọn ẹ̀dá èèyàn.
Ọlọ́run ṣètò fáwọn ẹ̀dá èèyàn.
Láhán ẹ̀sìn.
Lọ́nà ẹ̀sìn.
Ala lisani al-Qur'an.
Lórí agbọ́n ìlálùkọ́ fi kọ́ wa.
Wa ala lisani al-anbiya.
Àti lórí agbọ́n ìtàwọn òjíṣẹ́ náà wá fi mọ̀ wá.
Wọ́n ṣètò tó dáa.
Ọlọ́run bá ṣètò tó dáa.
Kí ọmọ mọ̀ yẹ́ ẹ̀ níyà.
Kí ìyá ọmọ kó mọ ìyá níyà.
Kọ́ mọ ọmọ ìyá rẹ̀ níyà.
Kó mọ ìyá rẹ̀ níyà.
Kí ìyá mọ̀ pé ọmọ mi nìyí.
Kí ìyá náà sì mọ̀ kó ọmọ mi rèé.
Kọ́ mọ ọmọ bàbá rẹ̀ ní bàbá.
Kó mọ ọmọ bàbá rẹ̀ ní bàbá.
Kí bàbá mọ̀ pọ́ ọmọ mi.
Kí bàbá náà sì mọ̀ kó ọmọ mi rèé.
Àwọn díútì.
Àti responsibility kan wà.
Àwọn duty àti responsibility kan wà.
Tí ọkọ láti ṣe fún ìyàwó ẹ̀.
Tí ọkọ láti ṣe fún ìyàwó ẹ̀.
Èyí tí ìyàwó láti ṣe fọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni èyí tí ìyàwó láti ṣe dá padà fọ́kọ.
Èyí tọ́mọ láti ṣe fóbi méjèèjì.
Èyí tí ọmọ láti ṣe fọ́mọ òbí méjèèjì.
Èyí tóbi láti ṣe fọ́mọ.
Bẹ́ẹ̀ ni èyí tí òbí láti lẹ́tọ̀ọ́ láti ṣe fọ́mọ.
Àwọn duty àti responsibility wọ̀nyí.
Àwọn responsibility wọ̀nyí.
Àtàwọn duty wọ̀nyí.
Àti duty wọ̀nyí.
Ó wà láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́.
Bẹ́ẹ̀ náà ló ń bẹ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́.
Ó wà láàrin ẹ̀gbọ́n sábúrò.
Ó ń bẹ láàrin ẹ̀gbọ́n sábúrò.
Nínú Islam.
Nínú Islam.
Ó wà bẹ́ẹ̀ lórí gbogbo ìgbésí ayé wa. Islam ló ṣètò yìí. Al-Qur'an ṣètò yìí. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ṣètò náà fún wa. Ó ṣeé ṣe kárí tọ́jọ́ bẹ́ẹ̀ nínú Bible. Ó ṣeé ṣe kárí tọ́jọ́ bẹ́ẹ̀ nínú Tọ̀rítà tí Mósè tí a bá wa àti Máàmù Yunus abúlé ògùn ẹ máa wọ ẹ máa wọ òde. Ó ṣe ká láwọn ètò wọ̀nyí lọ́dọ̀ gba àwọn òjíṣẹ́ Ọlọ́run pátápátá pàdé kí gbogbo wọn náà ọmọ Ádámù kan náà ni wọ́n. Ìjọba Ádámù kan náà yóò jẹ́ kó jẹ́ pé àyàtà délẹ̀ kan pé
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Ó dùn mọ́ mi pé àwọn tá a bá sọ̀rọ̀ níbí, olóye, ọ̀jọ̀gbọ́n, onílàákàyè, àwọn olórí pípé, àwọn akọ̀wé, àwọn akàwé, àwọn amọ̀wé, ó yàtọ̀tọ̀ síra wọn o. Ẹlòmíín kọ̀wé ni ọ̀mọ̀wé, ẹlòmíín lè kàwé ni, àwọn akọ́nilẹ́kọ̀ọ́. Abẹ́kí àkòyè pé ọ̀nà tọ́lọ́ ńlá lẹ̀ fún wa ọ̀kan la jòkó torí ẹ̀ bá a ti ṣègbéyàwó ara wa, lágbéyàwó fún ọmọ ọkùnrin, ká gbé aṣọ ìdí lórí ọmọ obìnrin gẹ́gẹ́ bí ẹ̀tọ́ àti ìlànà ti wà nínú Quran táǹpì ní Al-Kitab, ìlànà wà bẹ́ẹ̀ nínú Sunna asana Muhammad. Àwọn arúgbó ìlànà jòkó lé nìyí ẹ̀rí ní pẹ̀lú ògo Ọlọ́run. Bí ẹ bá lè tọpa tí Quran wí, yóò mọ̀ gbádùn ayé ẹ̀ o. Tọ́lá tẹ̀lé tí Al-Quran sọ, yóò gbádùn láìfọ ẹ̀ àtòwọn àti gbogbo fámìlì ẹ̀. Bí ẹ bá ti tà sí ẹ̀ ọ́ pírọ́blẹ̀mù dé. Torí kí ló fà á? Ọlọ́run ló dá ayé. Agbàbẹ́ àbámọ̀ bẹ́ẹ̀ tá àbámọ̀ bẹ́ẹ̀ bá sọ pé Allahu Akbar. Ọlọ́run tó wá ní ayé, òun ló ní, òun ní Lord tó ní land. Ó ti wá ṣe constitution èyí tá a lè fi gbé ayé náà tá a fi lè gbádùn. Constitution tọ́lọ̀ ń ṣe tá a fi gbé ayé gbádùn, òun ni Al-Qur'an wa Sunnatun Nabawi. Ọlọ́mọ ìpè ilẹ̀ ló ti dá wa, orí ilẹ̀ la lè gbé, a lè gbé sọ́mọ̀, tá a bá lọ sọ́mọ̀ á padà wálẹ̀. Ó ní iye wákàtí tá a lè lò lókè, gbogbo ọgbọ́n tó bá lè dá sí. Ṣùgbọ́n ilẹ̀ tá a máa gbé yìí, ilẹ̀, omi, iná, yẹ̀pẹ̀, àtàtẹ́gùn, àwọn ìmọ̀wáàdù àlàáfíà, àwọn ní irinṣẹ́ tó lọ fi gbé wa kalẹ̀ lórí rẹ̀. Ọlọ́run tí wọ́n á jẹ́ kó jẹ́ pé gbogbo òfin tó fún wa, èyí tó jẹ́ náà rí yóò bá iná lọ, èyí tó jẹ́ máa rí yóò bá omi lọ, èyí tó jẹ́ tòrábí yóò bá yẹ̀pẹ̀ lọ, èyí tó jẹ́ máa rí yóò bá omi lọ, àbí Hawaii atẹ́gùn. Bàbá wa aláàgbájọ lọ́n lọ, àwọn wa yíwọ́. Yóò dá bá àwọn mùsùlùmí tàǹgbọ̀ àtàwọn nílé ni. Ẹ lákùn mọ́ gbádùn ọ̀rọ̀ tí bọ́dà wa sọ lẹ́ẹ̀kan lórí ìgbéyàwó àbí tí bọ́dà wa kejì sọ lórí ọkọ. Iṣẹ́ kù sọ wa o, gbogbo wa la bímọ, wọ́n sì bí àwa náà. Báyà ní tọ́ ọmọ ọ̀dà o, àfìmọ́ ọlọ́tọ̀ ọmọ Fún yín nù. Ẹ wá gbàgbà méjì fún wa kí n ọmọ bọ̀ bí. Ẹ tó bọ́ sí ọlá yín, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ Ọlọ́run náà sọ́sọ́. Wọ́n sọ síbi kíníkẹ́ńtà yìí ni rẹ̀. Ẹ ẹ máa gbádùn bọ̀, ẹ máa wọ̀. Ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run náà sọ̀kalẹ̀. Orí àwọn bàbá tó bí yín, iṣẹ́ ni wọ́n ṣe lórí yín. Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ náà ní pọ̀ jùlọ tó kí ni tá a bá ti sọ̀rọ̀ kékeré fún ọmọlúwàbí. Àtòlùlàkà ìtọ́ba dénú ẹ̀ àdòdìdì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wọ́n bẹ̀rẹ̀ ti yẹ yín tó àárọ̀ ilẹ̀ wà yìí, ọlọ́jọ́ sàn ọ́ dáa fún yín.
آمين.
Ẹ bá bá sàmí fún wọn.
آمين.
Ọlọ́jẹ́ kí ọ̀rọ̀ yín ó dáa.
آمين.
Ọlọ́jẹ́ kálẹ̀ yín ó dáa.
آمين.
Àmọ́ báwo ló ṣe dáa? Báwo ló ṣe gùn? Ẹ̀jẹ̀ dá wọn kàwé gẹ́gẹ́ máa ń tẹ̀ sọ ẹ jòkó. Yóò má má dáa bá a bá lè gbà fún Ọlọ́run yóò sì dá bá a bá lè tẹ̀lé. Ẹ bá ń tún ṣe àwọn sí ibẹ̀ dáadáa. Mo fẹ́ kún súnmọ́ kí ní pẹ́ńtà yìnrìn ẹ sún síbẹ̀ dáadáa. Yóò má má dá bá a bá lè tẹ̀lé Ànábì yóò sì dá bá a bá lè gbà fún. Sísọ Ọlọ́run tó fi dáyé àmùgbà tí ń dá. Wọ́n sísọ yẹn lọ́wọ́ fi kéètì ẹ̀ fáwọn ànábì rẹ̀ wọ́n jẹ́ ẹ́mbáṣì Ọlọ́run lórílẹ̀ ayé. Ìgbélé bá fẹ́ fẹ́ra ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ́kọ ẹ̀rí báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ láya ẹ̀tọ́ báyìí. Kóbìnrin ṣẹ̀tọ́ fọ́kọ ẹ̀, ọkọ ṣẹ̀tọ́ fún ìyàwó ẹ̀. Ẹ dákun bóun aṣọ yé dàlẹ́ yìí báyìí. Nílẹ̀ dúdú. Àtúmọ̀ ń jẹ́ nílẹ̀ dúdú. À ń bẹ̀rù òbí, à ń bẹ̀rù ẹbí, à ń bẹ̀rù ọ̀nà nílẹ̀ dúdú. Bóun aṣọ yé dàlẹ́ funfun. Ìyá kan bẹ lọ́hùn. Ǹjẹ́ òbí kan bẹ lọ́hùn? Ǹjẹ́ bàbá kan bẹ lọ́hùn? Ǹjẹ́ ìyá kan bẹ lọ́hùn? Ǹjẹ́ àtẹ̀lé tọ́lọ́hùn? Ǹjẹ́ à ń gbádùn àdùn ní òmìnira ní àbómi ìnira? Gbogbo ẹjọ́ tí ì dé àbúrò mi nísìnyí kò tí ì dáa fún. Ókè àti débẹ̀ ìlú wa ti dá. Ṣé òbí kan lè bọ́ ọmọ wí lọ́hùn? Ṣé bẹ́ẹ̀ lórí ilé bàbá wa lẹ̀? Ṣé ọkọ kan lè báyàwó ẹ̀ wí lọ́hùn tí ò ní sẹ́wọ̀n? Kí wọ́n má máa dáa. Kí wọ́n má máa dáa. Bàbá kò Nàìjíríà ẹ̀ ń lọ òun ni àtàwọn tá a ti wà lọ́hùn náà ẹ jẹ́ ọ̀rọ̀ bá ti ń lọ. Á fàbọ̀ fọlọ́hún níjọ́ kan. Tá a bá ti tó bọ́lọ̀ ti tó èèyàn kí gbádùn o. Níjọ́ tọkọ bá ti ṣàbòsí fúnyàwó ẹ̀ kò sálàáfíà o. Muslim dé. Níjọ́ tí ìyàwó bá ní ṣàbòsí fọ́kọ kò sí gbádùn o. Muslim dé. Al-Qur'an Al-Karim ní sọ fún wa pé Suratu Rum. Subhanallahi hina tumsuna wa hina tusbihuna. Wa lahul hamdu fis samawati wal ardi wa 'ashiyyan wa hina tuzhirun.
يخرج الحي من الميت ويخرج الميت من الحي ويحيي الأرض بعد موتها وكذلك تخرجون.
ومن آياته أن خلقكم من تراب ثم إذا أنتم بشر تنتشرون.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Afẹ́ lónìí yẹn, wa min ayatihi.
ومن
Ọlọ́run ní nínú àmì Ọlọ́run, subhanallahi hina tumsuna wa hina tusbihuna. Àti Ọlọ́run lára ẹ̀yìn tẹ́ ti wọ 50, 60, 70.
ولو
Hina Súnà nù ẹ̀ ń jágbàlagbà níjòkó mílíọ̀nù lọ́kùnrin àti lóbìnrin. Subhanallahi hina tumsuna wa hina tusbihuna. Àti ẹ̀yin tẹ̀ ń bẹ ní ọ̀dà 20, 30, 15 wálẹ̀ àjọmọdé Ọlọ́run ló kí i.
وله الحمد في السماوات والأرض.
Àìsàn ẹ̀sẹ̀ jí sáyé láàárọ̀ akí. Nígbàsẹ̀ ń tàpá lọ́wọ́ pèmí náà fẹ́ ṣe nǹkan láyé ní ń kàwé lọ́wọ́ tí ń ké tí ń kọ́sẹ́ tí ń ṣòwò. Àwọn àti ẹ̀yin tẹ̀ ní bá kí í débi pé tó mo là ń lọ. Àti kọjá 50, 60, 70, àti ń da fírì, abẹ́ lọ sinmi. Akẹ́yìn náà kò kùsẹ́ ẹkú òwò, ẹkú wàhálà, ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹkú ọ̀rọ̀ ayé, ẹkú ọ̀rọ̀ òṣèlú, ẹkú ọ̀rọ̀ owó. Àmọ́ gbogbo àbálọ àbábọ̀ àmì láyà tì í.
ومن آياته
Ọlọ́run ni wọ́n fẹ́ kẹ́ yẹ̀ wò dáadáa, àmì mi ní ìṣe mi Ọlọ́run ni o.
أن خلق لكم من أنفسكم أزواجا
Èmi mo ní káwọn kan níyàwó nù yín, èmi mo ní káwọn kan lọ́kọ. Tí ń túmọ̀ pé kì í ṣe gbogbo wa tá a wáyé lálọ́kọ lálàyà. Ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, gbogbo wa náà máa mọ̀. Ẹlòmíì ò tí ì níyàwó ètò wọ 50 báyìí. Tó gbẹ gbà mí ní ìníyàwó fẹ́. Ní bá dáwọ́ lé ó tù ní. Ní bá ṣe kíní kan mo tiẹ̀ ṣáájú, mo wọ ẹrí, mo wọ ẹrí títí títí. Ẹlòmíì ò tí ì lọ́kọ ní wọn 60 lọ. Ní ó jẹ́ kí wọ́n tó níyàwó lọ́kọ láyé kò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nínú àmì Ọlọ́run ni bí ọba sínú ètò kò ní ṣeé ṣe.
لتسكنوا إليها.
Àmọ́ kí la fẹ́ yàwó kí la lọ́kọ sí? Nítorí ìfọkànbalẹ̀ ni. Slang tọ́lọ́ ló mẹ́ẹ̀ lè tẹ́sùnù ilẹ̀ ìhà kẹ́ ẹ lè sinmi sọ́kọ la, kẹ́ ẹ lè sinmi sí ìyàwó la. Tọ́lá tí wàá di pé ìyàwó jẹ́ sinmi mọ́fọ́kọ ẹ̀ àdánwò dé. Tọ́lá jẹ́ pé ọkọ jẹ́ ìfọ̀kànbalẹ̀ mọ́ fún ìyàwó ẹ̀ wàhálà dé. Gàáyìn nínú èdè Lárúbáwá láàbì tú méjèèjì. Ọ̀kan a máa jẹ́ gẹ̀mímọ̀ ìkọ́rọ̀. Tọkọ bá níyàwó rere fẹ́ báyìí ìkọ́rọ̀ ni. Èkejì a máa jẹ́ gàrámà fáìn. Tọkùnrin bá ṣàgbákò obìnrin tí ọ̀dà yóò mọ̀ pé òun wá ayé burúkú. Gbogbo iṣẹ́ tó bá ṣe kò ní yọrí. Obìnrin bá ṣàgbákò ọkùnrin burúkú yóò mọ̀ pé òun wá ayé oníbú. Gbogbo tó bá ṣe dáadáa kò ní yọrí. Oríire ni kí ọkọ jẹ́ gẹ̀mímọ̀ ọ̀rọ̀ fúnyàwó ẹ̀, kíyàwó náà jẹ́ ọ̀rọ̀ fún ọkọ ẹ̀. Níṣòro bá dé, ìyàwó kò tọkọ ẹ̀ tó ń gbọ́ Rùkáyà. Gbogbo náà máa sọ fílẹ̀ máa gbọ́ tèmi. Akẹ́kọ̀ọ́ jẹ́ gẹ̀mímọ̀ fọkọ rẹ̀ torí ẹ kò ní ẹgbẹ́ kò nu fámìlì rẹ̀ báyìí. Wọ́n lọ sínú fámìlì ọkọ rẹ̀ Ògúnbàjọ. Kó àdírẹ́sì ní bàbá rẹ̀ dáadáa. Wọ́n sọ pé mo kàwé jọkọ̀ mi lọ, mo ti ń dààmú gbòye oníwèé nìyẹn. Sáfíìsì wo láàlọ́ rẹ̀? Dókítà lèmi, èmi ti di pòfẹ́sọ̀, mo kàn fẹ́ lásán ni. Wọ́n ṣe ní Rùkáyà, torí dájọ́ kò ní dùn báyìí, bàbá tó bí ẹ àtìyá tó bí ẹ, ó jura lẹ̀ fún bàbá rẹ̀. Àwọn méjì jura lẹ̀ fọlọ́, mo rí gbọ́dọ̀ bàbá Ṣẹ́fà Àmbàlí tí wọ́n láti lẹ́sìn pásùn ní Ìlọrin. Wípé ọ̀rẹ́ àwọn ni bàbá rẹ̀ pé súnfì gidi ni bàbá yìí. Wọ́n fẹ́ kẹ́ òdìdé kí wọ́n tún yíyan fọ́tò dáadáa. Láyé pé súnfì ẹni Ọlọ́run ní lẹ́rẹ̀ ẹni tí kì í fọ Ọlọ́run lẹ̀ lọ́sàn-án, tí kì í fọ Ọlọ́run lẹ̀ lóru. Lẹ́tọ̀ọ́ mi fún ẹ. Wọ́n ṣe pìtàn lé bàbá rẹ kí wọ́n lé ọkọ rẹ kí àwọn èsì ìránkíran. Wọ́n jẹ́ kí wọ́n fi èébú rán ẹ sílé níbi ìwàkuwà, ìrìnkúrìn, ìṣekúṣe pẹ̀lú ọkọ ẹ̀. Wọ́n ní bàbá yìí máa ń lọ mọ́ra lọ́dọọdún, á lọ sí hajj, ó sì fẹ́ràn Quran, ó fẹ́ràn Islam, ó ti tó fún ẹ o, ẹ jòkó bàbá, yóò dáa fún yín jù báyìí lọ.
Àmín.
Àtúwọ́n lọ ilé ọkọ, ìwọ Mùsùlùmí dín ìtàn ilé bàbá rẹ dáadáa. Bàbá wa tó sọ̀rọ̀ nílẹ̀ kan, àlejò wa àbọ̀rọ̀fí yẹn ti sókè ẹkún ìyàwó dáadáa. Àwọn tó dáa tó dùn bá ṣe bí nì. Wọ́n nígbà táwọn lọ lé àwọn olùkáyà àwọn ẹni tó dùn máa wọn. Àwọn náà fẹ́sìn lé, wọ́n fẹ́sìn fún àwọn. Mùsùlùmí dín afẹ́mọ̀ bí Mùsùlùmí ni ó lára olùkáyà. Gbogbo tí ó kà bá ṣe fún ẹ, ìwọ Ọlọ́run máa la, ìwà nẹ́bí máa la, ẹ jọ̀kọ́ bàbá, ẹ dá fún ìjọba yọ.
Àmín.
Gbogbo àwọn yín yòókù ló sọ oríire.
Àmín.
Ọ̀rọ̀ onígun púpọ̀. Ẹ̀yin náà nàbí tá a bá yé dé.
Níbi tẹkinọ́lọ́jì bẹ́ẹ̀ ń bá ń wo fíìmù kí fíìmù ẹ̀ nígbà máa ra yín o. Àwọn ọ̀rọ̀ tá à ń bá gbé lọ́hùn yẹn wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Wọn àrẹ́ ní ilé bí wọn ìtaàdì lójú wọn lọ́kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àwọn ọ̀gbà ilé wọn lọ́wọ́ bá àti débi àgbádùn. Ṣùgbọ́n àlàáda tí wọ́n lẹ̀ dúdú àtàládà Islam kò sí dànù pátápátá ọ̀pọ̀ tó gbádùn ayé yìí. Ẹ̀ẹ́rì tí wọ́n ṣe lọ́wọ́ ni kò sí fọ́lò. Tẹ́lá lè máa fọ́lò ẹ̀ ní jára lẹ̀ ní jára oko. Ọmọdé yẹn láti bí kò ní wúlò. Ẹnìkan fóònù mi láti Amẹ́ríkà yóò ní kí n dàkún kí n gbà wọn. Mo ní kí ló dé? Òun bá ọmọ àwọn wí. Lòun bá ìwé pẹ̀jọ́ kó wọn sẹ̀wọ̀n. Táwọn bàbá wọn bá lẹ̀ wọ́n bá wílẹ̀ ìwà máa sẹ̀wọ̀n lórí wọn bá wí. Látara bẹ́ẹ̀, ẹ má jẹ́ àti Àlùkùránì yẹn dànù kí kò sọ̀rọ̀ mbẹ́. Ọlọ́run ọba gbélé ayé, kò sí lọ́mọ tá a fẹ́, kò sí lọ́mọ tá a bá sùn. Òfin tó ṣe yẹn ó fi gáàjì wa torí àlàáfíà wa ni. Ẹ̀yà tíráì akọ́lù ẹ̀. Ànábì wa sallallahu alaihi wasallam ọ̀sán báyìí lọ́rọ̀ pé man ankaha lillah wa nakaha lillah wa a'ta lillah wa mana'a lillah wa ghadiba lillah wa radiya lillah faqad istahaqqa wilayat Allah.
Ẹni tó bá
Ẹni sallallahu alaihi wasallam. Ànábì ní ẹni tó bá níyàwó nítorí Ọlọ́run, ẹ bá fi làákà yìí gbọ́ o. Àtẹni tó lọ́kọ nítorí Ọlọ́run yóò máa wò pé àpò ìwọ́n ti ń lọ́kọ torí Ọlọ́run, wọ́n ti ń níyàwó torí Ọlọ́run. A bá wọ ọ̀dọ̀ àwọn scientist dáadáa. Àwọn scientist dáadáa làwọn ò ní níyàwó láyé, wọ́n ní wàhálà pọ̀. Àwọn ò ní lọ́kọ, àwọn ò sì ní bímọ, wàhálà ọmọ bíbí pọ̀. Tọ́lá ẹ̀ka bá tẹ̀lé tiwọn, ayé ó parẹ́. Ọlọ́tọ́ dẹ̀ ní kọ́mpìnì ayé kò fẹ́ káyé parẹ́. Ànábì náà ta tẹ̀lé, ó ní tazawwaju wa tanakahu, ẹ máa fẹ́ àwọn ẹ máa lọ́kọ. Fa inni ukathirun bikum umama yawmal Qiyamah. Ẹ máa fẹ́ kẹ́ máa bímọ, mo fẹ́ kẹ́ pọ̀ kíjọ mi pọ̀ jọ àgbéyàwó. Wọ́n wá wo wàhálà ọkọ àti táyà, wàláhì yóò sọ obìnrin pé wọ́n lọ́kọ mọ́. Obìnrin ní sàgbákò ọkùnrin tí a bá tún ní kọ́ wáyé yóò rọrùn ọ̀fẹ́ yóò bẹ̀rẹ̀ mọ́ níbi tọkùnrin pa tiẹ̀ dé. Gbogbo ló ṣe mọ́kọ kò dùn mọ́kọ. Ẹlòmíì fi ọjọ́ ayé àtiwé tọ́ka àtẹ̀kọ́ tó ní gbogbo owó tó ní ó fi sin ọkọ ẹ̀ ní ọkọ ẹ̀ lórí. Bẹ́ẹ̀ wá lóbìnrin bẹ́ẹ̀ lọkùnrin mi náà. Ṣùgbọ́n tá a bá torí Ọlọ́run ṣe àní fẹ́yàwó mọ́. A tún sọ fún ọmọ wa pé má níyàwó torí wàhálà tí mo kàn bí ọ̀dà. Àmẹ́jà ṣe torí Ọlọ́run. Ìwọ Mùsùlùmí bọ́ọ̀bà bá Rùkáyà wí, jẹ́ kí tọ́lọ́run wà bẹ́ẹ̀. Tọ́ba fẹ́ bá a ṣeré, jẹ́ kí tọ́lọ́run wà bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ sun ọmọ, ẹ jẹ́ kí tọ́lọ́run wà bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ bára yín ṣàwàdà, ẹ jẹ́ kí tọ́lọ́run wà bẹ́ẹ̀. Rùkáyà tó bá fẹ́ bá ọkọ rẹ ṣeré pa ìfẹ́, jẹ́ kí tọ́lọ́run wà bẹ́ẹ̀. Kí ni túmọ̀ ẹ̀ ni pé ẹ má dàkẹ́ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa kí Ọlọ́run, ẹ máa pe Ọlọ́run, ẹ máa sin Ọlọ́run, ẹ máa bẹ Ọlọ́run. Àárọ̀ yóò dáa, ọ̀sán yóò dáa, alẹ́ yóò dáa, yóò má máa dáa.
Bàbá lè tẹ̀lé Ọlọ́run yóò sì dá, bàbá lè gbà fún.
Nígbà wá ṣe fún mi, èmi náà ṣe fún ẹ. Ọ̀yàwó tó pa ó lé mi náà pa ẹjọ́ àjọ pín in. Kí ni máa sanwó léwé? Kí wọ́n máa sanwó àwọn aṣọ? Àwọn apín bùkátà létí méjì ọ̀pá tọ́lọ́mù. Ó lè kan létí yín o. Ìyàwó lè kọ́ ẹ lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Tìfẹ́tìfẹ́, àmọ́ ọkọ gbọ́dọ̀ sí fún ìyàwó ẹ̀. Kọ́lá bí sáfíkẹ́tì rẹ̀ bá ju tiẹ̀ lọ. Àwọn bàbá wa lẹ Yorùbá ní ẹjọ́ yìí tá a bá nígbàgbé àná. Àwọn bàbá wa lẹ Yorùbá wọn yìí fẹ́ máa jẹun obìnrin tàbá rí nǹkan gbé kalẹ̀. Wọn láwọn ò ní sùn láàtà, wọn ò ní sùn lé obìnrin ní jẹ́bẹ̀. Àwọn ò ní dásọ̀ wèrè búra, wọn ò fẹ́ kọ́kùnrin kíyàwó wọn dásọ̀ fún wọn ní jẹ́bẹ̀. Àwọn ò sì ní jẹ̀gbẹ́, wọn ò fẹ́ máa jẹun obìnrin ní jẹ́bẹ̀. Àwọn lóde òní, ọ̀lẹ ọkùnrin ti pọ̀. Àlùmọ̀tẹ́ wọ́n kà á sí fàárí pé kóbìnrin ni kọ́ máa ṣe fáwọn ìṣèǹkan rí. Al-Qur'an Al-Karim ó ní askinuhunna min haythu sakantum min wujudikum. Ẹ̀kọ́ ní fóbìnrin yín. Warzuquhunna, ẹ fún wọn jíjẹ wọn mu. Fakisuhunna, ẹ fún wọn lásọ. Ọkùnrin lọ́lọ́run ní kó ṣe é tí ọba dérí kodò. Ọkùnrin tí ọba yìí yẹn ti kọ́ wọ̀ pé ọ̀rọ̀ Díẹ̀ pàtó. Àwọn aya tá à ń fẹ́ ní Kùránì pè ní aṣọ wa. Àwọn ọkọ tá a ní ní Kùránì pè ní òkú wa. Bàbá lè ró pẹ̀lú Ọlọ́run yóò ṣe sórí o. Bàbá lè wọ́ pẹ̀lú Ọlọ́run náà ó jèrè o.
Àwọn ọmọ náà ní Kùránì pè ní aṣọ wa. Tàbá lè ró pẹ̀lú Ọlọ́run yóò ṣe sóore. Tàbá lè wọ́ pẹ̀lú Ọlọ́run yóò ṣe rere.
Àwọn tọ́pìkì náà pọ̀ pẹ̀lú mo fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ torí àsìkò. Ìgbàkigbà tá a bá wo Ọlọ́run ní nisa'ukum harsun lakum fa'tu harsakum anna shi'tum. Ó gbé wá nínú bàlágà ẹ̀kọ́ ńláńlá yìí pé àwọn ìyàwó yín àwọn lóko yín ẹ máa ró oṣù yìí. Báàgì bá fẹ́ wọ oko, ó lè wọ lọ́wọ́ ọ̀tún, ó lè wọ lọ́wọ́ òsì, ó lè wọ wájú, ó lè wọ lẹ́yìn. Àlẹ́ sí dùn táyì tó wà wù yín kẹ́ wọlé. A lè pè wọ́n lọ́sàn-án, a lè pè wọ́n lóru. Bàbá mi, bàbá mi gbàgbọ́ púpọ̀, wọ́n rẹ́rìn kalẹ̀. Ìgbàkigbà tó wà wọ la lè pè ìyàwó wa. Ìgbà tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ìgbà ohunkóhun tó bá wù ìyàwó náà ní kó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀. Ọbẹ̀ lọ́wọ́ fún lòdì Ọlọ́run tó lè tó bùkátà rùkọ́yà.
آمين.
Ọlọ́run ní sọ ọlọ́kùnrin pé dájọ́ pé ọkùnrin tí wọ́n sanwó ọbẹ̀ tán tí wọ́n wá ka ẹran nínú ìsasùn. Wọ́n lè rí ibú ọkùnrin nù. Ó yàwó rẹ̀ ní kí ló tún ní, kí ló tún ní. Ọlọ́run ṣàṣẹ bẹ́ẹ̀ fún ẹ.
آمين.
Ìwọ rùkọ́yà náà Ọlọ́run tí o lè fún ọkọ rẹ tán, wọ́n jò pín sí méjì. Pépé òpin ìdajì pé àwọn obìnrin kan máa ń ṣàdúrà Ọlọ́run jẹ́ ara láàánú, àwọn níta láàánú kọ́lẹ́nu mi pẹ̀lú ọkọ rẹ̀ níwèé o. Ọlọ́run ṣe ọ́ bẹ̀rẹ̀.
آمين.
Bẹ́ẹ̀ yẹn bá fi Ọlọ́run fẹ́yàwó, máa ń nà káàlélá tó fọmọ lọ́kọ́ torí Ọlọ́run. Tó wáyé pé olówó ńláńlá bílíọ̀nìà ni Aláàjì wa bàbá Rúkà yìí bá ń fẹ́, ó tó ṣe kọ́ fún Mùsùlùmí. Ó ní òun fẹ́ olówó jù báyìí lọ. Tó wáyé pé ní àwọn ẹbí Mùsùlùmí náà, wọ́n bá ní àwọn tó jẹ́ táwọn fi pílẹ̀nì ṣèyàwó làwọn ń fẹ́, ó ṣe káwọn fẹ́ rúkà. Àwọn tó yẹ fẹ́ra yín, mo ti kó ohun ẹ̀ pé ẹ̀sìn Islam jẹ́ kan bẹ̀. Ọlọ́run jẹ́ jèrè wọn. Wọ́n ní àkọọ́lẹ̀ ẹni wá bóyá ní nǹkan torí Ọlọ́run.
ومنع لله
Wàmánà àlèlà tí yóò sì fún yàn nítorí Ọlọ́run.
وغضب لله ورضي لله فقد استحق ولاية الله.
Wọ́n ń bínú nítorí Ọlọ́run. Wọ́n ń yọnu nítorí Ọlọ́run. Bínú sí ayé nítorí Ọlọ́run ní pé rúkà ọmọ tí kírun. Kò ní bínú kéèké ló wá. Bínú sí rúkà nítorí Ọlọ́run pé ọmọ tó jọ́ mẹ́ta ọmọ ṣàdúrà. Nígbà tó ní láìpẹ́ o, ṣàdúrà. Tí rúkà náà máa gbé ọkọ mi mùsùlùmí, wọ́n sáré lọ bí sí ọmọ tí kírun. Tẹ́ bá fi yẹn kún un, gbogbo ọtẹ́ máa wá níbi iṣẹ́ Ọlọ́run máa ṣe fún yín rọrùn. Tí ẹ bá lóun ó ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ kú ni o. Àwọn tí ẹ bá pa ẹ̀sìn Ọlọ́run pọ̀ mọ́ṣẹ́, iṣẹ́ díẹ̀ ní oṣù àgbáríkà ó sì wọ̀. Ìyẹn ni kẹ́ mú dání. Látara báyìí, àdìsí Ànábì sallallahu alaihi wasallam.
يا أيها الناس
Ájíta Ànábì ṣe gbẹ̀yìn táàpì ní hijjatul wada. Kútùbà tó ṣe lẹ́ni mẹ́mbà níjọ́ náà, ọgbà tó wákàtí mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ. Tọ́lá tó sọ àtúnṣinmi lóòrùn ti mọ̀ wípé ájì tó ń ṣe gbẹ̀yìn Ànábì wa sallallahu alaihi wasallam. Ìyá yìí lákòjẹ́ ń bá wọn sọ̀rọ̀. Ọlọ́run sọ̀rọ̀ lọ́wọ́ dàpọ̀ láti ẹ̀dùn náà. Ètò yóò ní dàrú. Yá wọ̀ wọn lọ́kàn sọmọ rántí láéláé. Ànábì wa sọ pé ẹ̀yin èèyàn.
إن للنسائكم عليكم حقا
Ẹ̀yin ọkùnrin àwọn obìnrin ní ẹ̀tọ́ tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín.
ولكن علينا حق
Ẹ̀yin obìnrin náà ẹ ní ẹ̀tọ́ tẹ́ fẹ́ fún àwọn ọkọ. Kóbìnrin má dúró lu òkè mi ní gbàṣẹ lọ́wọ́ ọkọ mi. Tó bá ṣe bẹ́ẹ̀ mo ti bá ta ọmọ rẹ jẹ́. Àwọn ọmọ rẹ ọkùnrin wọn ò ní láṣẹ lédè obìnrin. Àwọn ọmọ rẹ obìnrin náà wọn ò ní láṣẹ tó bá délé ọkọ tó bá ti gbàṣẹ lọ́wọ́ ọkọ rẹ. Gbogbo tó wù ọkọ bá ní tẹríba fọ́kọ rẹ kó pàṣẹ fún ẹ.
ألا يعطينا فراشكم غيركم.
Ọkọ ọ̀gbọ́dọ̀ jáde ńlé ká máa wá gba bọ́ọ̀fẹ́ẹ̀dì lálejò. Ọlọ́lọ́ bí iṣẹ́ tán oríṣiríṣi la gbọ́ lẹ́yìn náà rí. Ọkùnrin mi wọlé.
Náà gbogbo wọn, wọ́n bá ń kú síbi, wọ́n bá ń kú síbi òsì, wọ́n kú síbi ẹni kú. Bọ́ọ̀kọ́ bá ti jáde tán, ọkọ ló jáde ọgbà omi lọ ni. Ìtọ́ da ayé rúre o, tó máa ti pọ̀ nìyẹn. Nígbà wọn kò fi lẹ́kọ̀ọ́ wọn torí ẹ̀jẹ̀ tí wọ́n gbé wọn ara wọn kì í sara wọn. Bóyá ni bàbá ó ti gbọ́ ọmọ fídíò ní gbọ́ tó bá dé pí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ ni. Àwọn ẹ̀yà yìí ti jáde síbòmí, ó ti gbàlejò. Àwọn ọmọ wọn mọ̀ wí mọ́. Àwọn ọmọ wọn mọ̀ kéwú. Àwọn oníwọ̀n wọn òwúwa ní ìwọ ẹranko ni wọ́n wù. Nígbà tá a fẹ́ wọn tá a ṣètò wọn lọ́rọ̀ ti fẹ́.
ولا يدخلن أحدكم تدعونهم بيوتكم.
Ọ̀dọ̀ wọn lọ fún fẹ́ ó sì dọwọ́ mùsùlùmí náà. Àwọn àfìdí mùsùlùmí àtẹ̀lẹ́káyà àfi bá gbogbo wa wí. Àwọn tá a sì wà lórí ọ̀dọ́ ọkùnrin àbí àgbàlagbà tí èdè arúgbó tí wọ́n pẹ̀lú ìyàwó rẹ̀ ọ̀gbọ́ra iye kí ló fà á? Kọ́nsúsà tọ́lọ́run lẹ ti ta dànù, kọ́nsúsà ayé lẹ̀ lò. Ẹni á padà sínú ìwé mímọ́ Ọlọ́run ìsà Kùránì. Ẹni á padà sínú ìwé mímọ́ Ànábì kì í ṣe súnà Ọlọ́run fún àbáríkà sí. Bàbá ní ká sọ jù báyìí lọ, ìgbà ọ̀pẹ, ìgbà ogun, bàbá ti sọ̀rọ̀ kékeré tó làákà yìí á di odidi lọ́kàn rẹ̀. Abẹ́lé ìṣòwò àfikún ìkọlọ̀ jẹ́ lálùbáríkà. Ẹ bá ń ṣe ámínà fún wa. Bá dáwàkà ní wọ́n gbọ́ dáadáa.
Àwọn aya tá ń fẹ́ ní Kùránì pè ní òkú wa. Àwọn ọkọ tá ń fẹ́ ní Kùránì pè ní àṣẹ wa. Tàbá lè ró pẹ̀lú Ọlọ́run yóò ṣe sórí.
Àwọn ẹ̀ka ń fẹ́ ní Kùránì pè ní òkun wa. Àwọn kọ́tà ń fẹ́ ní Kùránì pè ní aṣọ wa. Tàbá lè ró pẹ̀lú Ọlọ́run yóò ṣe sóore. Tàbá lè ró pẹ̀lú Ọlọ́run yóò jèrè wa.
Àwọn ọmọ tá ń bí ní Kùránì pè ní èrè oko. Bàbá lè bí wọn pẹ̀lú Ọlọ́run èrè. Bàbá lè bá wọn pẹ̀lú Ọlọ́run a ó jèrè wọn.
Ẹ wá lọ wo sex game nígbà tó fẹ́ súnmọ́ ara yín. Ṣé àkóso sì lè ní ṣe kọ́dà ní sẹ́ni tí ò sí bí ń ṣe kì wọ́n. Ọbẹ̀ súnmọ́ ìyàwó rẹ̀, ọbẹ̀ bí ọbẹ̀ bí pòfẹ́sọ̀, ọbẹ̀ bí dọ́kítọ̀, ọbẹ̀ bí lọ́yà, ọbẹ̀ bí pẹ́sidẹ̀ntì. Ẹ wá lé sẹ́ẹ̀sì sí ẹ wá wò. Sẹ́ẹ̀sì mi ẹ wá wò títí tẹ́ fi súnmọ́ ara yín sọ̀mọ́ yín pé kọ́pì ń tọ́ ẹ fẹ́ bí òun rẹ̀. Òun ló ó wà ní bímọ síbi. Wọ́n láwọn tó wúlò kan bára wọn sùn wọ́n lẹ́mẹ̀ẹ́ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún yẹn ẹranko ló ti kúrò lẹ́yìn. Wọ́n ti kúrò lára wọn. Tẹ́wálé bí ma rere, èmi náà fẹ́ bí irúṣẹ́ àádọ́ nínú Islam. Wọ́n fẹ́ bí irúṣẹ́ Kamal. Wọ́n fẹ́ bí irú Jonathan. Wọ́n fẹ́ bí irú Awólọ́wọ̀. Wọ́n fẹ́ bí irú Àwọn ènìyàn ńláńláńláńlá láyé ẹ wàá súnmọ́ lọ́wọ́.
Abiola.
Tọ́lọ́ ló dá wa wá ká dára wa. Àwọn òbá gbé ní àgbọ̀n náà o. Gbogbo ló dá kàtà sí ká tó máa gbọ̀n lọ́jà sí. Àti tó dáa bí àgbọ̀gbọ̀n bá ní ọlọ́wọ́n máa gba ẹ̀rì tí sọ́lọ́ fún un. Màá rẹ̀ gbọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ sún ara yín, ẹ kọ́kọ́ ta yín fún ní fẹ́ fúnyàwó rẹ̀ ní fẹ́fẹ́. Ọba lọ bí sẹ́darí ọ̀ya Mr. Box ọ̀rọ̀ àkọ́kọ́ nígbà tó ń gbé píríọ̀bù rẹ̀ ti fẹ́ parí. Ọ̀rọ̀ sọ ọ́rọ̀ bàtà. Àwọn ní kí lọ́fẹ́ fẹ́ ìmọ̀ràn fún ẹ náà yìí. Wọ́n ti mọ̀ yín pé píríọ̀bù rẹ̀ ti fẹ́ ó ti fẹ́ parí. Wọ́n lè fẹ́ palẹ̀ mọ́kọ́ fẹ́ bí pírẹ́sìdẹ̀ntì lára ẹ̀. Dùn nínú àmì ẹlẹ́sùn ẹ̀wọ̀n sẹ́sì ẹlẹ́sùn ẹsẹ̀ tó máa yí olùsí lẹ́yìn ògbóúnjẹ wa òun náà ní olùsí ọkọ ọkọ tó tó dé nílẹ̀ tí gba ayé lọ́lọ́sì lẹ́tì tí bá ayé lọ́sì tí bá ayé sùn òun wá dé ọmọdé bí ayé kìlà ní ọ̀dà. Àwọn ọ̀rọ̀ kéékèèké yìí mo fẹ́ kẹ́ kíyèsí. Ọlọ́run tó dá wa jù ètò wa. Tó bá fẹ́ bí wọn tó bá fẹ́ sùn ṣàdúrà. Tó bá tó ṣe tán ẹ̀tọ́ ṣàdúrà. Ẹ̀kọ́ yín lọ́nà lọ́wọ́ Ọlọ́run tó wọ́n bọ̀rọ̀kà. Ẹ̀jẹ̀ tó kù sí òye. Wọ́n bá darí iṣẹ́ rẹ̀ ọkọ mi iye tí mo ní ìyàwó mi iye tí mo ní ẹjọ́ fìfẹ́ ṣàlàyé fúnra yín. Bí wọ́n ṣe bẹ́ẹ̀ àárọ̀ ọ̀dà ọ̀sán ọ̀dà alẹ́ ọ̀dà. Àwọn aláàjì wà lẹ́nu ẹ̀ka àrùn jẹ ẹ̀jẹ̀ ká lọ tún lé wá sí o.
Wọ́n yẹ kéjà láti túká pẹ̀lú ìyàwó wa káwọn ọmọ tá a bí ó lè ṣe àánú wa. Àwọn bàbá kan máa ń ṣe ní Èkó àti Nàìjíríà yìí náà. Bàbá 70 years, bàbá 90 years ní ń bá bọ̀rọ̀ ayé. Táwọn ẹ̀rẹ́ ti di pòfẹ́sọ̀ ti di dọ́kítọ̀. Ìyá ò kò dáná mọ́. Àwọn ẹ̀rọ ọkùnrin ọmọbìnrin wọn ò tọ́jú bàbá wọn. Bàbá wa tó ṣẹ̀ṣẹ̀ tọ́ ọmọdé mi. Àwọn ọ̀rọ̀ ayé káàkiri títì. Kí ló dé tó fi rí báyìí? Gbogbo àwọn ọmọ ti kẹ́kọ̀ọ́. Wọ́n ti lọ. Tá a bá tẹ̀lé òfin Ọlọ́run ni kò ní rí bẹ́ẹ̀. Gbogbo wa ni tá a bá kù sí àtòmí àtẹ̀yìn náà ẹ já padà sínú òfin Ọlọ́run. Bá a bá lè tẹ̀lé Quran tá a tẹ̀lé súnà ayé wọ́dà ọ̀la wọ́dà. À ń ṣe ákókò mẹ́fà yìí. Àkọ́kọ́ òfin òun ni wípé ẹ bá ń gbọ́ microphone fún kí wọ́n tó máa lọ. Mo kí bàbá Khalifa alábẹ́rẹ́ àwọn ọmọ wọn ní sẹ́sìn yìí. Bàbá Anabi ló sọ̀rọ̀ àbójútó wọn.
Àmín.
Alala ìlà àrífà wa tò ní alájọ wa táwọn fún ọ̀dọ́ dákọ̀ Muhammadu Fatu àwọn èèyàn sọ́kọ̀ àbùkù oníkan yìí ní bàbá. Wọ́n á kí àfáà mi àná mi. Gbogbo fúlàmù tí mo nílé ní márùn-ún. Alájọ wa Kàmbáyì láti Ìlọrin, Amẹ́ríkà, London, ọ̀rẹ́ bàbá ìyàwó. Èyí kò ní ti sọ fún mi pé prógámù tí ń bọ̀ yẹn gbọ́dọ̀ pẹ́ lọ fún ọ. Ẹ wà láàbùkù lọ, àbọ̀dọ̀ ní kọ̀kọ́ ìyẹn dáadáa ní wọ́n púpọ̀. Ọlọ́run ló bàjẹ́ fún mi.
Àmín.
Ọlọ́run tó gba kalẹ̀.
Àmín.
Ó ti dá láti pìlẹ̀ Ọlọ́run tó fi náà dá lọ́nà rẹ̀. Àbá wa láti Ìwó, alájọ wa Àlìmọ́ Abbas Adéyọ̀ Adérí Òkè ẹ̀ka òfin ní gbogbo wọn sọ nípa àlùbáríkà o.
Àmín.
Àbá wa ẹni ọ̀rọ̀ olólùfẹ́ wa Sheikh Yunus ìmọ̀nà látàkùn odò. Àtàrà pé kí gbogbo àwọn ìjòkó lọ́tún lọ́sì. Ìdí jẹ́ ìdí sísọ àṣẹ Ọlọ́run ni, òfin Ọlọ́run ni. A máa jẹ́ kí ọkọ rí ṣe, a máa jẹ́ kí ìyàwó rọ́nà. Ẹnìkan pè mí nígbà tá a ṣe prógámù ní orí Orísun lánàá, wọ́n ń béèrè béèrè.
Orísun.
Obìnrin náà ẹlẹ́hàá ni, ó lóun wà ní ìdí àwọn tó ń faṣọ borí. Ṣé mo jẹ́ màmá ọkọ òun oṣù igi wọn o? Mo ní láwọn adájọ́ borí mú. Nípa lọ́kọ̀ rẹ̀ oṣù igi rẹ̀. Agbẹ́gbẹ́ àwọn orí wọn ọgbà fọlọ́ Ọlọ́run ní bá òun àmọ́ ọkọ̀ rẹ̀ wí. Wọ́n là bá lè sùn. Ẹ dákun, gbogbo tí jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run sábà fún yín sí. Ó máa fáwa náà sí. Ká lè gbádùn láàárọ̀ àtàlẹ́. Ǹjẹ́ gbogbo òfin igi ìlú ti pé lọ́dọ̀ bàbá wa pé ní bàbá kejì? Ẹ jẹ́ ká bí bàbá wa tó jẹ́ bàbá arúgbó léèrè. Àwọn ní kọ́kọ́ rìn. Ẹ dìde fún gbogbo ìtọ́jú lè rọrùn. Ǹjẹ́ gbogbo tẹ́ fẹ́ tẹ́ béèrè bí iṣu, bí aṣọ àti gbogbo nǹkan tẹ́ fẹ́ ká máa ń gbà nílẹ̀ Yorùbá tó sì bá tọwọ́ mu tí wọ́n ti ṣe é, àbí wọn ò tí ì ṣe ká padà ká bọ̀sẹ̀ fún un lórí ọmọ Yorùbá yìí? Tẹ́ bá sọ pé wọ́n ṣe àwọn abẹ́rẹ́ pé ká so igi náà. Tẹ́ bá ní aṣọ òkè ká lè tó kó báyìí á ti lọ igi báyìí rí lọ́dọ̀ ọmọ wa ńlọrin. Àwọn abẹ́ so igi àwọn bí ìyàwó pé ká so ní ọmọ so ò. Kí ló wá lè di ìyàwó sí? Bọ́lá ọ̀rẹ́ bá ti kúkà nìyẹn o, kálukú fi owó kan nílé. Ẹ má rò pé ní o, ẹ sọ káyé ọgbọ́ kí fídíò ọgbọ́ àwọn màláìka náà kan wáyà fọ́tò.
Orúkọ Ọlọ́run ọba àti àtìlẹ́yìn alákọ̀ọ́mọ́ sallallahu alaihi wa sallam.
Ẹgbẹ́ kí náà sẹ́nu díẹ̀.
Ní ti orúkọ Ọlọ́run ọba,
Àwọn microphone yìí àwọn àjẹ́ pé ni wọ́n ti dàgbà yìí.
ní ti orúkọ Ọlọ́run ọba àti àtìlẹ́yìn alákọ̀ọ́mọ́ sallallahu alaihi wa sallam. Ilé ògbẹ́bí tó tàjọ ìdílé gbéga yìí, gbogbo nǹkan tí a lè bèrè lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣe. Ṣe àmì
Yẹ inú yín tó ti ká fọwọ́ sí ká tó ìgbì náà. Ẹ sọ pé Allahu Akbar. Ẹni sẹ́nu ká gbọ́.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira.
Lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí i. Nígbà wọn ní Súfì ní nígbà kan tó wá bọ́ sí ẹ̀rọ kí ká gbọ́.
Gbogbo ń tẹ́ ẹ bá máa fi sọ fọ́lọ́ pé á kódà inú mi dùn lé ní o. Ẹ kí nǹkan kan tó bá bọ́ sí lẹ́nu ká mọ̀ pé àwọn bọ́ sọ́dọ̀ àwọn bàbá ọkọ náà.
اللهم صل على سيدنا الفاتح لما أغلق والهادي إلى صراط الناصر بالحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره.
Àmín.
سبحانك اللهم يا من يسر الجميل وستر القبيح
Allahu Akbar. Ẹ̀rọ kan ilé ń gbọ́ ẹ máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
في جريرة ولم يأتك ستيرا ولا سمع غفور ولا سمع تجاوز ولا وسع مغفرة ولا بسات يا برحمته ولا سمع كل النجوى ولا فتح كل شكوى ويا كريم الصفور ويا سمع المن ويا مكن الزارة ويا متانيها بنيامي قبل استقامها.
Nínú bàbá yìí lò lónìí. Ẹ̀rí nígbà tó ń kí nígbà tó ti máa máa ní ìyọnu Ọlọ́run. Àmín. Àmín. Allahu Akbar. Àmín. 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 Àmín.
يا رب ويا سيدي ويا مولاي ويا جهة القربة أسألك التي بك ببال الدنيا ولا بحسب الله.
Allah. Lórí lórí ẹ̀jẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Àmín.
اللهم يا حي يا قيوم يا غافر يا رفيع يا قهار بك أرم أرادني بدور بقارك كما قال جادم من الجنة ورده ويا مدوره براشفه ويا مجعل دائم موسى ونجاه ويا من رفع إلى السماء ويا من جعل يوسف بطنه وقال ويا من نجاه وقام
Allahu Akbar. Àmín. Ìdí ni ìdí lára bàbá yìí. Ẹgbọ́n náà tó hàn.
ويا من سلام إبراهيم منا ورسل سلم من كل فاسد والحسن والأمن والغم والجوع والشر والفقر والمرض والعوف ومن كل شر ومن جميع مصائب الدنيا بحقرات الله ويمينا.
Allahu Akbar. Àmín. Ọdún Ìsìlámù wà lára àwọn ẹ̀kọ́ bá wọn. Àmín. Àmín.
أما خرج يوسف من الأخوات بيبي وسيم بالإنسان وقل القدير يا داهم يا قيوم يا كريم حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير.
Allahu Akbar. Àmín.
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين الأرض.
Àmín.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر بالحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله وصحبه العظيم.
Àmín. Ẹjẹ́ ẹgbẹ́ kàkà lé náà. Síyàwó àwọn síyàwó àwọn òwe. Ọlọ́run dá àkùnfà ló bá rí kàtó pọ̀. Ọlọ́run dá àkùnfà ló bá rí kàtó pọ̀. Inú mi dùn wáyé náà.
Ẹ mo fẹ́ bẹ̀ yín ẹ̀bẹ̀ kan, ẹ jọ lọ sí. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín sí náà pé mo fẹ́ kẹ́ bá wa.
Bàbá ọkọ.
Ìdí àdúrà mi ó lọ báyìí pé nítorí iṣẹ́ tó ṣe mi ò tí ì rí wọn, iṣẹ́ tó ṣe ti yọ. Bí sì mo sọ pé mi ò tí ì rí wọn, iṣẹ́ tó ṣe ti yọ ni pé Mùsùlùmí ojú mi lójú. Ìjọ lójú tó jọ mí náà ni pé ó fi ọmọ tí wọ́n bí tó lọ wá kúrò ẹ̀bí. Because gbogbo ètò àti bó ṣe gbé gbogbo ìgbésẹ̀ nígbà tí àkọ́kọ́ mọ́ra wàlá ó jọ mí ní ojú. Ó jọ mí ní ojú gan. Gbogbo nǹkan tí ó ṣe ní ètò. Ìgbà tó tó sèṣì kan wọ́n rò pé pé kò bárábìnrin arákùnrin wà kọ̀ọ̀kan. Ìgbà tí mi náà wá farabalẹ̀ dáadáa, wọ́n á rí pé kò ṣe pé bóyá oyún ìgbọ̀ngàn tó wá bí ó ṣe pé bóyá ọmọ tó kọ́ láti léèrè tó lè ṣe.
Ń sì wá méjì.
Wàhálà ẹ̀. Bẹ́ẹ̀ni wọ́n á rẹ̀ kí ẹ bá mi ṣe àdúrà bàbá. Bẹ́ẹ̀ bá mi ṣe àdúrà fún bàbá.
A sì pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọ̀dọ́ rí àwọn ọmọ ẹbí tó bá bí wọn.
Agbọ́yé bàbá.
Wọ́n fẹ́ kí bá mi ṣe pé
Agbọ́yé.
Inú yín dùn pé ọmọ yín rí rere wọ̀. Bàbá láti ilé
Ògúnbànjọ.
Ògúnbànjọ. Jẹ́ wíwá tẹ wá bí lónìí lẹ́nu kan àwọn so ìdí lórí ọ̀pẹ́yà mi. Jẹ́ Rùkáyà wò yín dáadáa? Ẹnu kọ́ béèrè mi o. Tí Rùkáyà bá wò yín dáadáa, àwọn nǹkan tí Rùkáyà ń béèrè fún lónìí àti lọ́la tọ́jú tọ̀dọ̀ ẹ̀yin òbí ẹ̀ lè máa ṣe pẹ̀lú àdéhùn Ọlọ́run obìnrin torí ẹ̀yin la fẹ́ fọmọlé lọ́wọ́. Kùránì ní kámú wà ní ilé ọkọ aláṣẹ, kámú wà ní ilé ìyàwó. Nítorí tọ́mọdé bá fẹ́ sàwọn méjèèjì, ẹ̀ lè jáde mọ́ wọn pé á káì èmi ni wọ́n fún lọ́mọ. Àbí bí Rùkáyà bá ṣe tí ọ̀dà ẹ̀ sọ fún sínú pé tọ́mọ máa lọ kọ́ máa lọ lé wọn àfẹ́ mọ́. Bóòlù ẹ ti ṣe bàbá bí nǹkan.
Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Dúpẹ́ lọ́wọ́ wọn. Rúkàyà àti akọ jẹ́ ọmọ ìṣẹ́. Náà tó àwọn ọmọ náà ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Ìyàwó kẹrin
Ìkẹrin.
bẹ́ẹ̀ mo rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba ó ń fún ní ètò. Rúkàyà ló jẹ́ ọmọ tó dáa. Àti gbogbo mo dúpẹ́ pé àwọn ọmọ mi ṣe é yà. Gbogbo ẹni tí àwọn ọmọ mi àtọkùnrin àti obìnrin wọn fẹ́ wọn ṣe é. Alhamdulillah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Náà
Rúkàyà tì í náà ní ìyá
àwọn ẹ̀kọ́ kan tí ọba wa ṣe gẹ́gẹ́ bí àṣà láàrin ọmọdé sọmọdé tó bá níwà kan tó kù díẹ̀ káàtó.
ṣàlọ́.
Ǹjẹ́ ìdúpẹ́ kọ́ máa lọ lé wọn?
Láyé láyé.
Lọ́nà kan sọ bẹ́ẹ̀ o.
Láyé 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 láyé.
Tọ́ ẹ̀yin tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n máa ń tẹ̀ ìyàwó tẹ̀ fẹ́ gba rúkà fún un.
Bẹ́ẹ̀
Sọ́kùnrin ni lọ́sàn-án, sọ́kùnrin ni lóru. Mo fẹ́ kẹ́ dáhùn ààrẹ. Ẹ̀yin àgbàlagbà ẹgbọ́n tí mo wí dáadáa, ẹgbọ́n lọ tóbi.
ọkùnrin lọ́sàn-án àbí
Sọ́kùnrin ni lọ́sàn-án, mùsùlùmí tọ́wá tó dòru tí kò ní máa ṣàgbàdo. Kókó mò ń ṣe náfìlà lọ́wọ́, òun kàwé lọ́wọ́.
ọkùnrin gbogbo èmi tí mo jẹ́ bàbá wọn, ọkùnrin sì ní sí.
Ẹgbọ́n lọ tóbi.
Ìyàwó mi rè
Ẹgbọ́n lọ tóbi.
ọkùnrin sì ní mí.
Jàmá ẹgbọ́n lọ tóbi.
Bàbá wọn ìlẹ́kùn ọkùnrin ní mí.
Masha Allah. Ó ti ẹ̀wọ́ kan owó kan ní ìyàwó túmọ̀ rẹ̀. Bí ẹ̀ bá tún náwó kan sí ẹ̀ hàn. Ẹgbọ́n lọ tóbi jàmá. Wọ́n ní ọkùnrin ní torí wọn láwọn ìṣẹ̀lẹ̀ àlóbẹ̀rẹ̀ o, ṣẹ̀lẹ̀ àlóbẹ̀rẹ̀. Ṣẹ̀lẹ̀ àsọ pé tá a bá rí pé ọkùnrin ò ká. Wọ́n làwọn ẹ̀ sọ ìdí náà ká pàdé. Ká gbóbìnrin fẹ́ lómi, ọkùnrin náà wá lómi o. Àwọn obìnrin kò rí bẹ́ẹ̀. Ṣé wàá pàṣẹ sí ká tó ìdí náà? Ẹ̀kí nǹkan kan ní ọkọ̀ ọlọ́run tó lọ́n bá bò. Ẹ̀kí nǹkan kan ní ọ̀rọ̀ àbí pàṣẹ àìsàn tó lọ́n bá mọ̀ ẹ̀kí. Ẹ wá ní kéjì ìdí ti so.
أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم.
Àmì bá gbọ́ máa dà ní àwọn. Ibi tí ìdí máa sọ bàbá ọkọ àti bàbá ìyàwó máa ń ṣàdúrà.
الرحيم الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹgbọ́n tóbi.
Allahu Akbar.
Kì í ṣe pé àná òkè ojú àfáà ló dùn.
Ṣé o yóò ní?
Torí náà bí wọ́n ṣe ń wò mí láti ẹ̀rọ kan wò pé náà mo alájì ní ṣùgbọ́n kan fi ń pè é. Àwọn náà tó yẹ ọwọ́ ẹ̀kẹ́ gba gbogbo wa kó lè ké.
Ẹgbà
Nígbà yẹn. Báwo ṣe tó ń ṣe à ń ka àdìs?
ìmáàmù yìí lẹ́yìn lẹ́nà wọ́n lẹ́gbà níjọ́jọ́.
Ẹnu àwọn ọdún sẹ́ àgbẹ̀gbà àdìs àwọn gbogbo nǹkan tí wọ́n yẹ.
Ọlọ́run fún yín lọ́dọ̀ ẹ ṣe pẹ́ o.
Àmín.
Ní sí báyìí, bàbá wa méjì jòkó, bàbá méjì jòkó, bàbá ìyàwó ẹ máa bọ̀, ẹ ọwọ́ yẹn níbi ẹ fọwọ́ yẹn pọ̀.
Alájọ Adésínà.
Jàmá ẹ̀ dákun ẹ bá ká.
Kan sáńtù fàájì fún wa. Ọmọ tó ń sọ̀kọ̀ yẹn wọ́n níbi pé Bismillahir.
Ọ̀rọ̀ náà lè lọ́wọ́ nù.
Àwọn bàbá wọn ní fẹ́ béèrè àwọn bó ti tọ́ bó ti ṣe yẹ owó igi síso látọ̀dọ̀ yìí tẹ́ jẹ́ bàbá. Kí àwọn tá a jẹ́ ilé ọkọ̀ káwọn náà dìde lọ́wọ́ kan. Náà àwọn tá a jẹ́ ìdílé ọkọ òkúta ẹ̀dàkọ̀ ẹ̀dá dìde ká sọ̀pọ̀tà àwọn bàbá wa. Owó igi ní àní tó yín pè. Ẹ̀dàkùn ní kíákíá káwọn fi dá àwọn bàbá wa dúró. Owó èso igi àwọn ìdílé ọkọ. Owó sípò igi. Àwọn tá a jẹ́ ìdílé ìyàwó ẹgbẹ́ káwa náà fi tiwa sí i. Owó èso igi kí a má fi dá àwọn bàbá wa dúró.
Kí ọkọ ìyàwó pẹ̀lú ìyàwó sórí